Number one, ìwọ ń sọ pé Olú Ọmọ ẹlẹ́sẹ̀ kan ó ní arọ.
Ó lárọ̀.
Ah, wàláì tàlà, irú nǹkan tó ṣolú ọmọ tó fi ń pè láàárọ̀ yẹn, ìtọ́jú yẹn lọ́ máa ṣe é tó.
Àṣẹ.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small, you know, wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ìyẹn ló fẹ́ lọ president jẹjẹ o tó tì í ó jára kílẹ̀ nìyẹn. Gbogbo Èkó ló kọ́ ìmọ̀ kan ní kí oyin síkò láfárá ó ṣe rí ní gbogbo Èkó làwọn ò fẹ́ mọ́.
Exactly, even lọ Sanwó-Olú sọ pé òun ò fẹ́ mọ́. Ọba ẹ̀ Tinubu gan sọ pé òun tó ló kówó dìbò jẹ.
Gbogbo Èkó náà làwọn ò fẹ́ mọ́. Gbogbo àwọn boys tó ń ṣiṣẹ́ union wọn làwọn ò fẹ́ mọ́, ó lè ní. Tó ti dọ́bẹ̀, committee ló ń ṣe. Committee ni pé gbogbo owó tó bá pa wọn kó wálé fún ni. Ó ní kọ́ bí 400 million ló ń gbé, ló gbà lóṣooṣù.
400 million.
Lọ́wọ́ ọlọ́kadà, lówó mọ́tò, yes, lọ́wọ́ ọlọ́kadà, lọ́wọ́ onímọ́tò lóṣooṣù bóyá ń gbà nìyẹn. Onímọ̀rúwá, ọlọ́kadà, wọ́n ṣe committee, owó kò ló wá pa wọ́n kó fún ni, kò kó fẹ́ anybody. Ṣé kò òfin lówó fún mi lówó tí wọ́n bá lè ní jẹ state chairman ẹ, tó bá lè kú omi ọ̀dà bóyá jẹ governor ni, òun ní padà kó wá jẹ local government chairman mọ́. Òun ní padà kó fẹ́ jẹ tẹ́lẹ̀ kankan mọ́ lẹ́kọ̀ọ́. Ó di jẹ chairman ni ìwúlá jẹ, ó yà bí jẹ governor, òun ní padà kó wá fẹ́ jẹ kó fẹ́ jẹ.
Ṣé èèyàn, ṣé wọ́n ló lè kúrò ní ipò yẹn ni?
Òun ló sọ pé òun fẹ́ lọ fún president.
Àbí ṣé ẹ̀yà wèrè, ṣé tí yín ò di?
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs, you just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am wey she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Eléyìí ò dìbò wo, state secretary ni. Anybody tó bá dé lọ́la á tún sáàfẹ́.
Lọ òun ló fẹ́ lọ, olófẹ́ lọ, olóòṣè kìíní mọ́. Ṣé kò dalẹ̀ ẹgbẹ́ tó dalẹ̀ iṣẹ́ yìí là ń ṣe. Òun ló fẹ́ lọ olóòṣè union mọ́, àwọn olóòṣè
Chairman mọ́.
Olóòṣè state chairman mọ́, ó fẹ́ lọ president. Wàhálà gbẹ́lẹ̀ báwo ló ṣe president Nàìjíríà ṣe ẹnu ìbọn fẹ́ jẹ ṣáà.
Ó dàbí kí governor fẹ́ gẹ president, ó láti fi governorship seat yẹn sílẹ̀ láti lọ sí presidential kínní ni. N tó ṣẹlẹ̀ nìyẹn. Wèrè wá ní pé òun ò wọlé, ó wá fẹ́ padà. Ibo ló tún ṣe yẹn? Ṣé o sọ fún gbà yẹn pé kó má fi ipò lẹ̀?
Ó lè sọ fún pé o ò mọ̀wé, o ò lè kọ́, ò lè kà, má lọ. Lọ́dún mo sọ fún nìyẹn ló ní mo dalẹ̀ o. Ló lè kọ́ ẹ̀yẹ jẹ́ kó máa jẹun lọ o. Wọ́n pa ọmọ mi ní ẹjọ́ mi pààyàn o.
Ajá ò pààyàn. Ìbọn wọn sọ pé àwa náà parọ́ mọ́ pólè so tẹ̀rọ àwọn òrà àwọn speakers ẹ̀ tó ń jáde fún ẹ lórí kinní náà, àwọn yẹn tó pé ẹ̀ mọ̀ wọ́n ni. Àwọn speakers ẹ̀ ń jáde lójoojúmọ́ fún àwọn Koko Zaria àti Sego. Ní ìṣe wa ń sọ wípé tó mọ̀ pé àwọn speakers ẹ̀ sọ nǹkan kan lórí Facebook, kò yé mi. Wọ́n ní ọ̀pá àṣẹ kan, wọ́n ní MC ò gbé lẹ̀, pé kò dẹ̀ lè gbé lẹ̀, kò dẹ̀ lè gbé table yẹn náà lẹ̀, kí ìjọba àtànmọ́lẹ̀ sí.
Ọmọ tó ti gbà á.
Ok, table tí wọ́n sọ ń kọ́? Wọ́n ní table ẹ̀ tí orúkọ ẹ̀ wà bẹ̀, wọ́n láwọn ò ní gbé kúrò ńbẹ̀. Àlọ́ ọdẹ ni wọ́n, illiterate làwọn tó ń gbé jáde. Kì í ṣe lọ́fíìsì yẹn Sego wà.
Ó ní 6 months ń sìn tí Sego ti ń pàṣẹ. Olúwa ni wọ́n mọ̀ ọ́n kan. Ó máa bọ̀ wá bí
Ok, èmi ń sọ fún wọn níbi ẹ̀ kí ti ọ̀rọ̀ Láwòrí kó tó ń ṣẹlẹ̀. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà ni wọ́n ń dẹ agbe ẹ̀mí ìfẹ́sọ́lóyìnbó àwọn ni gbé pa síwà àti Sego? Nígbà tí ó yá, wọn tó wá sọ yìí pé kí Sego, kí Láwòrí kó lọ forí fọ́gò. Kí ló dé? Ok, ṣé ọ̀rọ̀ yẹn ti dé police station? Why tí Láwòrí ò lọ report ẹ̀ ní police station?
Ó lọ sẹ́sọ̀ o. Ó lọ station, ó lọ sí ọ̀dọ̀ CP.
Mo gbọ́ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wà ní Pàǹtí. Gbàgbé dọ́dọ̀ ọ̀pá tó dé Pàǹtí. Ó dé ọ̀dọ̀ CP. Ó jọ ẹ̀gbọ́n tí ọba kọ́ ni. Olóòmìnira ẹ̀pù ni ó sọ fún wọn. Pé mi mọ èmi mọ ẹgbẹ́ pẹ̀lú.
Ẹ mo gbọ́ pé statement tó kọ́lẹ̀ ni pé wọ́n lo help òun tó gbé òun kúrò ńbẹ̀.
Yes. Ọ̀dẹ̀ lẹ́yìn ẹni pọ́gbò tó wọ́n rẹ̀ òṣèlú símẹ̀ nìyẹn tó fi rí ọkọ̀ ṣe nìyẹn pé olólè ẹ̀pù ẹ̀yìn jẹ ní kò dẹ̀ mọ́ wọn kán pa ẹ̀.
Ẹ̀dẹ̀ ló dárúkọ ẹni tó fọ́ nígò, ẹni tó fọ́ nígò, ó dárúkọ ẹ̀fọ́ lọ́pàá. Báwo ló ṣe ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀? Ṣé wọ́n ló fọyọ owó ẹ̀fọ́ fọ́ lórí ni?
Èwo ní ọmọ ló ní kó lọ ṣe iṣẹ́ tó máa ṣe ni.
Mo mọ̀ pé kán lọ róòpù ẹ.
Ẹ wọ́n mú yẹn lọ́dún jù wọ́n lọ. Ṣé kò lọ gbà?
Dẹ bàbá àgbàyà tí wọ́n ń pè ní bàbá àgbàyà tó ń pè ní Igwe, kí ló pàwọ́ àti ẹ̀ papọ̀?
Ẹ̀rọ sẹ́yìn gbé tiẹ̀, ó mọ fẹ́ sọ̀rọ̀ ayé rò ní. Ìgbé of London yẹ kó 70 million fún kó fi ṣe fíìmù, kò nílé kankan, kò nílé, kò nílé.
Mo mọ̀ pé kò nílé, kò ní nǹkan kan, kódà ọmọ ẹ̀yìn ráre ní Amẹ́ríkà ni.
Ó ráre ní olú ọmọ ní olú ọmọ ló ń ṣiṣẹ́ fún o. Mo lọ sọ olú ọmọ ni.
Ẹ̀bọ̀ tó dà pé wọ́n lóun náà máa ń ṣe agbèrò ní gáréèjì kiri, ó máa ń gbowó ilẹ̀ ń bẹ̀.
Ó náà ń gbó ń gbó ń gbó káàkiri, ń gbó káàkiri, kò dẹ̀ sí yẹn mọ́. Ṣé kò fẹ́ gbó nǹkan bẹ́ẹ̀ mọ́?
Ó ké torí pé kò sí gbogbo nǹkan báyẹn mọ́ ni Igwe ṣe ń sunkún kiri.
Sọ́sítì mọ́ kí wọ́n máa ṣe committee, gbogbo committee ọlọ́mọ ṣe tẹ́lẹ̀, committee ọlọ́kadà àwọn kó wọlé fún onímọ̀rúwá, onímọ́tò tó ń kó fún un, ṣé kò lóun fẹ́ wúrẹ́ mọ́?
Ẹ pàtàkì fún Sego. Ẹ̀ẹ́n, kò sí subsidy mọ́. Wọ́n á gbowó lọ́wọ́ ọlọ́kadà, wọ́n á gbowó lọ́wọ́ oníbàràǹdà, gbogbo wọn ń bá dẹrù gáréjì kan wọ́n ń gbowó.
Bẹ́ẹ̀ ni gbogbo ṣé kò lóun fẹ́ wúrẹ́ mọ́ bẹ́ẹ̀ ni máa gbádùn ẹbí bó ṣe fún nìyẹn, ẹbí gbé mi náà nìyẹn.
Òkè, kí wàá ní ìjà tí MC ń jà ní ìsìn? Ó lóun fẹ́, ó ní kókó lórí àga kóun fẹ́ jókòó padà sòṣòdì.
Ó gbà kó tó gbà mọ́ kó tó bẹ́ẹ̀.
Wọ́n ti ẹ̀bí rí because ó ti fi resignation letter, ó ti fi lẹ́nà.
Ẹ ní fídíò tó lọ ń gbòòrò tó ní ẹni tó jẹ́ alága lẹ́kọ̀ọ́ sí èyí bó sọ.
Ó ní ẹni tó jẹ́ kí ni?
Ó ní ẹni tó jẹ́ alága lẹ́kọ̀ọ́ sí Mustapha Ṣígbò ni.
Ẹ ó lóun ò tí ì dìde tán fún un, nǹkan ni kò ṣe fóṣù kan ni ó lẹ̀kún mọ́ níbi.
Tó bẹ́ẹ̀ tó kò lọ sọ méjì láti oṣù kẹfà wáyé.
Anyway, ẹ tọ́jú ẹ. Anyway, tí mo sọ náà nìyẹn pé MC wọn náà fojú àwọn tó kúrò ń bẹ̀, àwọn tẹjọ dìbò, àwọn ọlọ́run wa, ó fojú wọn rí mẹ́wàá, kódà ẹ̀mí àwọn kan bọ́ tẹ́ ẹ lọ pa. So bí ọmọ tó ń ṣe ẹ́, ó ti rówó níbẹ̀ gan, kéèyàn máa gba 400 million lóṣù lówó oríta nìkan. Mo rí fídíò kan bí táwọn gómìnà bá ránṣẹ́ sí tó ń bí gómìnà.
Owó ìwọ̀n gbogbo owó committee tó ń ṣe ni o, gbogbo olówó, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pátá ní wọn kó wọlé.
Ṣé kò ń pín owó yẹn fẹ́ yìí ni?
Gbogbo ló ti pín oníkan ló ń dá jẹ lórí kan aláàbọ̀ nìyẹn.
Ó dájú wo nìkan ló ń da jẹ.
Owó dá jẹ ni owó wọn wọ́n wá kó wọlé, owó ọlọ́kadà, owó mọ́tò.
Bọ̀tẹ̀ kò rò dáadáa, ẹ̀jọ́ rò dáadáa, kí ló lọ resign fún?
Olóògbé fẹ́ lọ president mọ́ mi yóò tó kọ́ mi.
Ẹ kéré tí ṣé wọ́n tiẹ̀ ti dìbò president ọ̀hún? Ó dẹ̀ kún mo gbọ́ pé wọ́n ní kò wọlé, wọ́n wà lórí appeal.
Ó wà láàrin wọn ìlú ẹni sí àwọn ọ̀gá Àbújá ní kan yọjú yẹn, mi ò mọ̀ tó ṣẹlẹ̀.
Ok, ó ga o. Àyẹ̀bẹ́ àbí ẹ bá wá iṣẹ́ kò gbégbà tí ò lè padà sòṣòdì mọ́, bóyá ẹ lè gbà ní driver kẹ́ ẹ bá wá dáhùn fó àbí.
Ọlọ́run fún.
Èyí kí ló dé tó fi ń pẹ̀ lọ́dàlẹ̀ gangan? Ṣé o ti sábẹ̀ ẹnìkan kó náà tó dé bẹ́ẹ̀ ni?
Pé mi ní nítorí pé mi tẹ̀lé lọ sí Àbújá ni bí mo lọ sí Àbújá mọ́ mi. Mi ìmọ̀wé, mi kàwé, ọmọ ta ni mí, ọ̀rọ̀ iṣẹ́ tó mọ́ kọ́ kí mo lọ sí Àbújá.
Ok, torí pé níwà ká ló ti tẹ̀lé lọ, wọ́n náà lè padà sóṣòdì.
Bẹ́ẹ̀ sí rọ́ọ̀mù tẹ̀lé padà pé bó ṣe ń jà pẹ̀lú àwọn ṣe ń gbóná kí náà wà bá wọn ṣe kó jà. Òdìbọ́ náà wá jà, òdìbá gbẹ̀dẹ̀ jà, òdìbá sálúrà jà, kí tí máa bá ṣe kó jà ní èjì mi tí máa náà ṣe àmà pé 55 máa jà káàkiri, wọn máa borúkọ mi jẹ́ báwọn ọmọ mi ti dàgbà. Mo lè ní ìjà mọ́.
Ok, torí pé ò bá jàjà ẹ̀ mọ́ àgbà.
Ẹ bóyá kí n ti jáwé kí n sọpọ́ọ̀tì òun bó ṣe ń jà yẹn. Èyí náà fi ń pè mí lọ́dà lè bẹ́ẹ̀ ní ìjà mọ́.
Nígbà pẹ́ yìí náà lẹ́jà tọ́lọ́run wà tẹ́gà gbogbo ẹ̀.
Bàbá alájà tọ́lọ́run wà.
Ọlọ́run mọ nọ́mbà lé yín o.
Tó parọ́ mọ́ náà wá, gbogbo tí òṣèlú fi lọ́lọ́run wà. Àgbẹ̀dẹ náà ó ṣọ́ọ̀ṣì ẹ̀ títí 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 tóbi tó rẹ̀ ni. Lóṣù náà òun ló ń bá rẹ̀ jà, ṣé kò bá jà, ṣé kò ní kó lọ́dún 8 pé òun náà ló bẹ̀rẹ̀ wàhálà, òun náà lọ pẹ́sidẹ́ǹtì. Òun á ló fẹ́ gbé fún èèyàn kan, òdìgbò ṣégo ṣe yarí nìyẹn. Òun ṣe jẹ́ nìyẹn.
Ọ́ndà rẹ̀ ní Sego wà tẹ̀lé ẹ̀ máa tó wà ní ṣíàmà òní tẹ̀ Sego.
Ọ̀dà ẹ̀ ní Sego ní pẹ́.
Ó kẹ́ wá ó wá olófa Sego yẹn lẹ̀, ó rò pé Sego mọ́ máa ṣiṣẹ́ fóun lọ pọ́mọ òun ni.
Lọ fẹ́ fọ́ ẹlòmíì lẹ̀, Ṣégo wa yarí pé ah, bí máa fẹ́ ẹlòmíì lẹ̀, Ṣégo dẹ̀ mọ̀ ló bá jù lọ.
Ẹ̀bọ̀ ṣé kò ronú kó tó fọwọ́ ti Sego sókè ni?
Ẹ̀rọ ìkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, irọ́ ló ń pa. Kò fẹ́ nù kankan nu wọn, fẹ́ fa dìdìrín kan kalẹ̀. Ẹ̀mọ̀ pé bá ti lẹ́kùn mẹ́ta, ó fẹ́ jọba. Kò fẹ́ fi.
Ẹ ó gbọ́ pé wọ́n ló fẹ́ jọba lóṣòdì náà, kó ń lé ọba náà lóṣòdì.
Gbogbo yẹ́s. Ìkan tó ṣẹlẹ̀ kankan fún ni.
Ó lọ́ba, ó fẹ́ jẹ president l'Àbújá, ó tún fẹ́ di kinní kan. Ah, ah.
Diego sọ̀dà lẹ́ o, ó lọ pè èèyàn kan jáde, ẹ̀ ń pẹ́ ní ìyẹn bí orúkọ ẹni yẹn, ó yá kó dẹ́ dà pé kí yẹn wá jẹ pé yẹn ló fẹ́ filẹ̀, ṣé kò tẹ̀lé yẹ kó kàn tó ṣe gbọ́njọ́ bẹ̀rẹ̀ ni bí wọ́n ṣe yarí nìyẹn. Gbogbo ẹ̀ ṣe padà lẹ́yìn ẹ̀ nìyẹn. Àwọn èèyàn padà lẹ́yìn ẹ̀ fáwọn ò bá ṣe mọ́ ni. Gbogbo èkó padà lẹ́yìn ẹ̀ fáwọn ò bá ṣe mọ́ ni.
Ẹ because Tinubu náà sọ, mo post ẹgbà yẹn, Tinubu sọ yìí pé ó jẹ́ káwọn lùzì Èkó ní Òṣòdì, pé bí ìbáṣe Ọlọ́run báwọn Ìgbò bá gbà máwọn lọ́wọ́. Tinubu sọ náà nìyẹn sọ pé òun ò fẹ́ rí. Báwo la ṣe, torí wọ́n ní àgbàyà ni mí, báwo la ṣe fẹ́ bá yé parí ẹ̀ báyìí? Ṣé bá mi bá wa post àbí wo kò ní orí àga tiẹ̀ ká kúkú gbé bẹ́ẹ̀ kó máa sọ.
Wọ́n lè mú èmi ò bá jà, èmi tó lọ mi ò tẹ̀lé lọ. Ṣé kò tóbi tẹ̀lé? Ẹ̀dọ́ náà fẹ́ fà lẹ́ mi ò fà lẹ́ mi ò fi jọ́dá lẹ̀ nìyẹn. Èmi ò bá jà àfà àgbàyàwó àṣẹ kankan ní tì. Èmi ò bá ṣe ní tì. Tó sọ àṣẹ ló ń sọ. Tó lè sọ ni pé èmi ò tẹ̀lé, ṣé kò lè mi tẹ̀lé? Ṣé kò dẹ̀ ti túlù ṣe? Kẹ́gbọ̀dì máa jẹun. Kò sí ṣọ́ọ̀ṣì dìmọ̀. Ọkọ̀ ọlọ́kadà, owó ọlọ́kadà ló ṣàdúrà. Ẹ bá ní bẹ́ẹ̀ tó ṣe, ó fún gbogbo ẹnìbọ̀dì mọ́tò, gbogbo ọlọ́kadà gbogbo káàkiri. Ó ṣe òun, ṣùgbọ́n àwọn onítìátà ló fún lówó.
Ẹ òbò ló fi ń dókiri.
Owó tí Bọ́lá yà ò rí gbà mọ́ ló ń ṣe. Owó tí ò rí gbà mọ́.
Ṣówó ò wọlé mọ́ fún wa ní Èkó mọ́ báyìí? Ok, ìgbà tó tẹ̀tẹ̀ ní káwọn ọlọ́kadà yẹn máa sọ ṣàkọọ́lẹ̀ mọ́ tí Sego ti cancel gbogbo.
Tí ó gbọ́ sọ pé òun fẹ́ sọ́sídì mọ́, olóhùn fẹ́ sọ́sídì mọ́ nínú iṣẹ́ sí union tó máa dáṣẹ́ dúró, gbogbo ọlọ́kadà ẹ̀ máa kó lọ nílé ẹ̀, gbogbo onímọ̀ ẹ̀ kó lọ lórí mọ́tò, olóhùn fẹ́ ẹ̀ kó tó wà kó lọ gbádùn. Tẹ́ bá dé kò sí, kò sí wàhálà, ìgbọ̀dì yíyọ̀ ni.
Wèrè tiẹ̀ tó ní pé kókó ò ní ẹ Koko Zaria ò ní ìdẹ ókè, wọn bá máa parọ́ mọ́ ni àṣírí ṣó ṣe rìn wá sórí má jẹ́ ń block ẹ o, máa ń block orí Facebook. Irọ́ ẹni tẹ́ parọ́ ọmọ kó má sọ̀rọ̀ ní òní ìdí ẹ̀, wọ́n ló fọ́gò mọ́yàn lórí ẹ̀yin náà lẹ́nu sọ pé ó pààyàn kiri ẹ̀ ní ìdí kò sọ̀rọ̀, mọ́tò ni ó pa ẹ Azima. Ẹ̀yin olórí burúkú, ẹgbà kádàrà ó nìkan náà ló lé ọba o. Ìjẹ̀tìgbọ́n yẹn ti pẹ́ ló lóun fẹ́ jọba Òṣòdì.
Olóòlù fẹ́ jọba Òṣòdì, olóòlù fẹ́ lọ wo pẹ́sidẹ̀ntì, olóòlù fẹ́ yẹ kínní.
Ó lé ọlọ́kùnrin
jù. Èmi ò kọ tẹ̀lé ṣégò lèmi tẹ̀lé ìkànnì pàdé ìjàmbá mo dalẹ̀ fún nìyẹn o. Kí n tí máa tẹ̀lé ṣégò, abọ́lọ́wọ́ ajá, abágbẹ̀dẹ̀ jà, abáṣálájà, kí n tí máa bá ṣégò jà, kí ṣégò ṣe fún mi. Tó ṣégò fẹ́ ṣe dáadáa, ẹgbọ̀n tí oníkó máa jẹun, ẹgbọ̀n tí yó, ẹgbọ̀n tí lọ́dàlẹ̀ nìyẹn o. Ṣẹlẹ̀ ọláyà ẹ̀ tiẹ̀ tó bá ti ní jẹ ló máa ti ń ṣe, báyìí yẹn ṣe bàjẹ́ nìyẹn.
Ẹ fi igun ayé igun etí ò bá wọn dá nílẹ̀, ìdìgbò ò sí nídìí nǹkan gidi.
Wọ́n tó mọ̀ ọ̀fẹ́ Pé mọ̀kàn ṣe union tó ń bú mi, tó ń ti sípè fún mi.
Ẹ tó fi ń bú ẹ yẹn, ṣèbò dájọ́ 7 fún ẹ. Èmi ti expect kó ti yẹ kó wá fèsì ẹ. Èmi ti expect kí ni.
Ẹlẹ́nu nìyẹn. Ṣé kí ẹlẹ́nu ìrìn àfọ onígbòrò ní láwòrí láwòrí kẹ̀? Ọlọ́run máa mú wa, èmi ò ṣe orúkọ bẹ́ẹ̀.
Owó ni Láwòrí ní ìdíṣẹ́ rí pé àwọn náà ni gbà tó ti mọ orúkọ adult lẹ́ni tó fọ́ ní góòlù rí kó lọ fà á lẹ́fọ̀ọ́ ọlọ́pàá náà àbíká ló kọ́yàn.
Ọlọ́pàá bàbá Láwòrí ó ṣe dáadáa, Àkọlá Láwòrí ṣe dáadáa. Níjọ́ kejì ó pè mí, ṣàdúrà fún mi. Mo kàn ní pé síbi pè mí ni wọ́n ní mo fẹ́ gbọ́n ó wá so ọjọ́ látòrí ọjọ́ tí mo débẹ̀, mo wá ń gbọ́ pé ẹni mo yẹ kọ́ fọ́ gbòòrò rí ẹ̀. Ó sì ti rojọ́ pé mo ti mo rí fóònù lówó ṣe pé kò sọ̀rọ̀ mẹ́mọ̀ kọ́lá wọn lọ́pọ̀ sí dá sí nìkan ẹjọ́ tó rò ọlọ́pàá náà sọ̀dẹ̀ náà èèyàn tó fọ́ gbòòrò lórí mi ẹ̀yìn àtẹ̀yìn ní ìlú tó fọ́ lówó lọ tírìtì òun ṣé mo máa ń kọ́ fún gbòòrò rí ẹ̀rọ màá yìí sí lọ tírìtì ẹ̀ òun fún ṣe rí nìyẹn. Ṣé wọ́n tẹ ìrìn àtúndọ̀ mo dẹ̀ ní ọ̀gá tá a fà èmi náà lọ pé èmi ò lọ Àbújá, olólùfẹ́ l'Àbújá.
Ìwọ wèrè tó nǹkan lórí Instagram pé Koko Zaria is a betrayer, o lè join kínní kó wá sọ reason tó fi jẹ́ betrayer, bí èmi ò mọ reason tó fi jẹ́ betrayer.
Ẹni kò sọ.
Èyí tí MC, ìyàwó tó bímọ fún MC, tó fún bímọ fún Koko Zaria, ṣé ẹ rí òun àti MC tó ń fẹ́ra wọn ní ìsinyìí? Ṣé ó gba obìnrin lọ́wọ́ MC rí ni? Eléyìí ibú ní ẹgbà kádàrà kẹlẹ̀ rí kẹlẹ̀ rọ náà lọ.
Wọ́n mi ṣe orí Instagram lẹ́wà bí lẹ́wà.
Gbẹ́gbẹ̀ta mo wà lórí Facebook, mo wà lórí TikTok, mo wà lórí Instagram. Orí Instagram wọ́n ti ń sọ wípé wọ́n ti ń kọ́ pé lórí burúkú Kókó.
Ẹ fà wọn yẹn lẹ́ẹ̀ jàre.
Èmi kò dá wọn lórí ìfẹ́ block wọn.
Tó bá gbé mi oníkọ́ fọ́gbò lórí Láwòrí okòmí kọ́ lọ́hùn. Ṣé kò ó tún Èkó ṣe? Ó sọ fún gbogbo èèyàn pé kò sí subsidy mọ́. Kí anybody kọ́ máa jẹun gbàdá tó dáa lálẹ́.
Ẹ tiẹ̀ bá gbẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ nǹkan bíi ti yá. Kí ló dé tó ń bú èmi pé ṣé mi mò ń sọ̀rọ̀ ya block olóṣì nìyá yìí bóyá ìyẹn ni mi ò fẹ́ rí ń bí, ṣùgbọ́n ìyẹn mi ò fẹ́ rí ń bí, mi ò fẹ́ rí ń bí, torí èèyàn ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Mọ́tò ni yóò pa yín, ebi tó ń pa mọ́nàmọ́ná kú ni yóò pa MC kú. Koko Zaria máa lọ já fóònù ń bẹ̀ yẹn kí n fún wọn jẹ. Bọ́ọ̀lù fẹ́ ṣe kí ọ́ dálẹ̀. At the same time, ó tó ọba Òṣòdì.
Ìyẹn ló fẹ́ lọ president.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe to my YouTube channel so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come away next time. Bye guys, see you guys in my next video. Bye guys.